Mo dúpẹ́, Olúwa mi, mo dúpẹ́ ṣeun. Mo dúpẹ́, Olúwa mi, mo dúpẹ́ ṣeun. Mo dúpẹ́, mo dúpẹ́, Olúwa mi, mo dúpẹ́ ṣeun. Mo dúpẹ́, Olúwa mi, mo dúpẹ́ ṣeun. Amen.
Amen.
A tún ń tẹ̀síwájú láàárọ̀ yìí.
We are proceeding this morning.
Ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbọ́ mi, ẹ ó ṣe rere.
Those of you that hear me shall be well with you.
Bí ẹ ṣe ń gbóhùn mi láàárọ̀ yìí, inú yín máa dùn.
As you are hearing my sign, this morning, you shall be happy.
Ayọ̀ yín máa kún.
Your joy shall be full.
Ìrìnàjò yín tẹ̀síwájú o.
Your journey will be moving forward.
Ẹ wọnú ògo lọ.
Go into your glory.
Ìrànlọ́wọ́ máa dìde.
Help will rise.
Ọjọ́ kọ̀ọ̀kan nínú ọ̀sẹ̀ yìí yóò mú ire wá bá yín.
Each day in this week shall bring good to you.
Yóò mú ojú rere bá yín.
Shall bring favor to you.
Yóò mú ayọ̀ bá yín.
Shall bring joy to you.
Yóò mú ìgbéga bá yín.
Shall bring elevation to you.
Yóò dára fún yín.
And shall be well with you.
Ọkàn yín máa balẹ̀.
You shall have peace of mind.
Ọlọ́kàn yín máa balẹ̀.
You shall have peace of mind.
Ire lọ́tún, ire lósì yóò ká yín mọ́.
Goodness left and right shall befall you.
Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be.
Jésù Olúwa wa.
In Jesus.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ láti ní ọ̀sẹ̀ tó kọjá, àkòrí tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀,
I told you the topic we just start last week, which I call
òun ni mo pè ní ìpínyà tó mú ìlérí ìbùkún ṣẹ.
Separation that allow the fulfillment of blessing.
Ìpínyà tó mú ìlérí ìbùkún ṣẹ.
Separation that allow the fulfillment of blessing.
Nínú ìrìn àjò wa, a kà nínú Bíbélì orí ẹ̀ Genesis orí 13.
From the journey, We read from the book of Genesis chapter 13.
A ka ẹsẹ̀ 14 àti 15 àti 16.
We read from verse 14 to 16.
Ní àárọ̀ ìní, a ka ẹsẹ̀ 17 yẹn.
And this morning, We are going to read verse 17.
Ó ní, dìde, rin ilẹ̀ náà já ní ìhà rẹ̀ àti ní ìbú rẹ̀.
Arise. Arise, walk through the land in the length of it and in the breadth of it.
Nítorí ìwọ ni èmi ó fi fún.
For I will give it unto thee.
Nítorí ìwọ lèmi ó fi fún.
For I will give it unto thee.
Ẹ rí wípé ní àgbègbè bíi báyìí ń sìn, àwọn ìṣẹ̀lẹ̀ kan bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ sí Abrahamu
You see that in this area, some things begin to happen to Abraham
ní ìgbà tí ìpínyà láàrin òun àti Lọ́tì dé.
when there was separation between him and Lot.
Kì í ṣe tipátipá láti yan ọ̀rẹ́.
It is not by force to choose friend or make friend.
Kì í dẹ̀ ṣe tipátipá láti ṣèyàn lóore.
And it's not by force also to help somebody.
So ohun tí à ń sọ̀rọ̀ nípa èyí, àti yan ọ̀rẹ́ tó bá wù ẹ́ ni.
This thing we are talking about, to choose friend. That is, if you will to.
Tó bá wù ẹ́ àti yan ọ̀rẹ́, o lè yan iye tó bá wù ẹ́.
It is a choice if you want to friend. You can choose as many friends as you like.
Tó bá dẹ̀ wù ẹ́, o lè pinnu pé mi ò bá ẹnìkankan ṣọ̀rẹ́.
And if you like, you can be determined not to make friends with anyone.
Kì í ṣe ẹ̀ṣẹ̀.
It's not a sin.
Torí kíni?
Why?
Ìṣòro tó wà nínú ìrìn àjò ọ̀pọ̀lọpọ̀ lónìí,
The problem in a lot of people's journey today,
àwọn ni ọ̀rẹ́ ẹ̀ tó ń finú hàn.
it is the friend they expose their secret to.
Ọ̀pọ̀lọpọ̀ lónìí, ohun tí wọ́n ń dojú kọ,
A lot of people today, what they are passing through,
òun ẹni tí wọ́n jókòó tí ẹ̀ ń tán mú létí.
Those people that are sitting with, those people that are closer to.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ lẹ́ni tó ń dojúkọ ni ẹni táwọn gangan fúnra wọn fẹ́ràn, ṣùgbọ́n tí ò fẹ́ràn wọn.
A lot of people today, what they are passing through is people they love, and those people they love did not love them.
Ọ̀pọ̀lọpọ̀ ń tọ́ ọ̀pọ̀lọpọ̀ ń dojúkọ lẹ́ni ni pé ẹni tí àwọn ń jà á fún tí ìyẹn ò jà fún wọn.
And what a lot of people is facing today is those people they are fighting for, and those they are fighting for does not fight for them.
Ọ̀pọ̀lọpọ̀ náà ń dojúkọ àwọn ogun tó yẹ pé àwọn tí wọ́n gbìyànjú láti fà kúrò nínú ìṣòro, tó jẹ́ pé àwọn yẹn gangan ló ń fa àwọn padà sínú ìṣòro.
And a lot of people is also facing people that they are drawing out of their problems, and those kind of people they draw from problems are the kind of people that put them into problems in different ways like that.
Lóríṣiríṣi bẹ́ẹ̀. Ohun tí Abrahamu rò tó fi mú Lọ́tì dání ni pé
The thought of Abraham before he could go along with Lot was he thought that when he leave him behind, a lot to suffer.
ó rò pé tóun bá fi sílẹ̀ nílé, ìyà á máa jẹ, ó máa jìyà, torí kò ní ẹnì kankan.
He's going to suffer because he did not have anyone to help him.
So bàbá bàbá tó kó wọn sọ́dọ̀, ó ti kú.
The father that they were with is dead.
Torí ẹ̀ ni ó fi mú Lọ́tì dání pé òun ò lè fi sílẹ̀.
And that was why He goes along with Lot that he cannot leave him all alone.
Àwọn nǹkan tá a dì tó jẹ́ ẹrù tá a dì tọ́lọ́run ò dì fún atẹ́gbà wa gangan la dì fúnra wa.
There are some load that we also, we are the one that pack loads. It is not God that said we should pack it.
Òun ló ń dà wá láàmú
Those are those things that are troubling us today.
lónìí. Ohun tí mò ń sọ fún wa ń bí ni pé ní kété tí ìpínyà dé bá àárín Lọ́tì àti Abrahamu,
What I'm trying to tell you is, immediately there was separation between Lot and Abraham.
àwọn ìlérí kan bẹ̀rẹ̀ sí wá ń wá sí ìmúṣẹ.
Ìmúṣẹ.
Some promise begin to come to fulfillment.
Bíbélì dẹ̀ sọ fún wa wípé nínú ìrìn àjò Ábúráhámù àti Lọ́tì,
And the Bible does to know that along the journey of Abraham and
Lọ́tì, Ábúráhámù ń ráre, ó rìn kiri, ó wá ọ̀nà, àyàfi ọjọ́ tí ètò ìpínyà yìí dé.
Abraham was wandering, he wander about, looking for way out until that day, There was the day of the preparation of this separation.
Ohun tí mò ń sọ fún ẹ ní lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé ó yẹ kó bẹ̀rẹ̀ sí máa ronú lórí ibi tó o ti ń bọ̀,
What I'm telling you is, you too should begin to think of where you are coming from, people you come across, person you are moving with presently, that your present friend, person you are working with presently, your helper presently.
àwọn tó pàdé, ẹni tó ń bá rìn lọ́wọ́lọ́wọ́, ẹni tó jẹ́ ọ̀rẹ́ ẹ lọ́wọ́lọ́wọ́, ẹni tó ń bá ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́, ẹni tó ń ràn ẹ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Gbogbo irú àwọn kan bẹ́ẹ̀ ni mò ń pè ẹ́ ṣàkíyèsí sí.
All those things I'm trying to call your attention to.
Wàá lè mọ àwọn agbègbè ibi tó yẹ kó o ti ṣe ìpínyà.
For you to know the area that separation will come to.
Ọ̀rẹ́ obìnrin tó o yàn, ọ̀rẹ́ ọkùnrin tó o yàn, gbogbo àwọn nǹkan wọ̀nyẹn ló láti ṣàyẹ̀wò fínífíní kó lè mọ ibi tó o fẹ́ yà sí.
That's your friend. The man friend, the woman friend you choose. All those things you need to check very well for you to know where you are going.
Ẹ̀yin ará mi nínú Olúwa, à ń pè wá sí àwọn àkíyèsí wọ̀nyí ní àwọn nǹkan tá à ń gbọ́ ni.
Brethren, we are trying to call your attention to some things pertaining to what you are hearing.
Torí ẹlòmíì ò gbàgbọ́ láéláé pé
Because some people never believe at all that their friend can harm them.
ọ̀rẹ́ òun lè ṣe ibi fóun. Ẹlòmíì ò gbàgbọ́ láéláé pé inú ìdílé tóun wà gangan,
Some does not believe at all. Even from his family.
òun gan lógún ti wá.
That was where the problem comes from.
Torí náà, ẹ̀yin èèyàn mi, ẹ wo àwọn ìlérí tó bẹ̀rẹ̀ sí ń wá sí ìmúṣẹ
Therefore, my people, check all those promises that have been fulfilled for Abraham.
fún Ábúráhámù ní kété tí Lọ́tì lọ lọ́tọ̀ọ̀tọ̀.
That immediately the Lot was separated from his journey.
Ó fi hàn pé ìwọ náà ní láti bẹ̀rẹ̀ sí máa yàgò fún àwọn nǹkan kan.
It shows that you too need to be separated from some things.
Ìpinnu kékeré ló nílò o.
You just need a little determination that these things, I will not do it again.
Àwọn nǹkan wọ̀nyí, mi ò ní ṣe é mọ́. Àwọn nǹkan wọ̀nyí, mi ì ní bá a ṣe mọ́.
These things, I will not have anything to do with them again.
Nígbà tí ìpinnu yẹn bá gbó nínú ẹ̀ tán, wàá bẹ̀ sí máa yin Ọlọ́run lógo.
Time that you are strong in that determination, then you begin to praise God.
Torí náà, ìwọ tó ń gbọ́ mi, lọ ṣe rere.
Therefore, those of you here, go and prosper.
Ogun ayé ẹ ṣẹ́, ọkàn ẹ máa balẹ̀.
The battle is You shall have peace of mind.
Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be.
Jésù Olúwa wa.
In Jesus' I want to tell God that Lord, arise.
Mo fẹ́ kó sọ fún Ọlọ́run báyìí, Olúwa, dìde, pín mi níyà pẹ̀lú wọn.
Separate me from them.
Àwọn ọ̀rẹ́ tó ṣàjèjì fún ayé mi, Olúwa, pín mi níyà pẹ̀lú wọn.
Strange friends to my life. Separate my from them.
Ó yá, àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
Father, in the name of Jesus.
Àwọn ọ̀rẹ́ tó ṣàjèjì fún ayé mi, Olúwa, pín mi níyà pẹ̀lú wọn.
Strange friends for my life. Separate me, Lord, from them.
Pín mi níyà pẹ̀lú wọn.
Lord, separate me from them.
Pín mi níyà pẹ̀lú wọn.
Separate me from them.
Jésù Olúwa wa.
In Jesus' name.
Sọ fún Ọlọ́run pé Olúwa, nawọ́ agbára rẹ̀ ìpínyà ó dé láàárín ogun tó ń bá ayé mi rìnrìn àjò.
You tell God that Lord, stretch forth your mighty hand. Let separation come between the battle that is embarking on my journey with me.
Olúwa, nawọ́ agbára rẹ̀.
Lord, stretch forth Open your mouth and pray.
Ó yá, àdúrà. Olúwa, nawọ́ agbára, ìpínyà ó dé láàárín èmi àtogun tó ń bá mi rìnrìn àjò.
In the name of Jesus, let there be separation between me and the battle that is embarking on my journey with me.
Nawọ́ agbára rẹ̀, ìpínyà ó dé.
Stretch forth your mighty hands. For separation to In Jesus' name we pray.
Jésù Olúwa wa. Sọ fún Ọlọ́run pé Olúwa, fi ìpínyà sáàárín èmi àti àwọn tó ń fà mí wọnú ẹ̀ṣẹ̀ lọ.
Tell God that, Lord, Cause separation between me and those that are drawn into sin.
Orúkọ Jésù, àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
Father, in the mighty name of Jesus.
Olúwa, fi ìpínyà sáàárín èmi àtàwọn tó ń fà mí wọnú ẹ̀ṣẹ̀ lọ.
Lord, cause separation between me and those that draw me into sin.
Fi ìpínyà sáàárín wa.
Cause separation between us.
Jésù Olúwa wa.
In Jesus' name.
Bó o ṣe wí, àṣẹ gùn.
You have said, so shall it be.
Àdúrà ẹ gbà.
Prayer is answered.
Lọ kó lọ ṣe rere.
Go and prosper.
Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be.
Jésù Olúwa wa.
For in Jesus' name we pray.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, gẹ́gẹ́ bá a ṣe máa ń darí wa, tó a bá ti ń bọ̀ lórí òkè kìsáàtì fún àdúrà, ẹ̀já wọ mọ́tò láti Mile 2.
Those of you here, as never, you always, always when you are coming to the mountain that no possibility prayers, let's board the bus from Mile 2.
Tá a bá ti wọ Mile 2, àhálà ń lọ sí oko afọ́múwó.
Going to Oko Afomuwo.
Ẹ bọ́lẹ̀ ní Èlíjà bus stop.
Then drop at Elijah bus stop.
Ẹ béèrè lọ́wọ́ àwọn ọlọ́kadà pé ẹ ń bọ̀ lórí òkè kòsáyẹ̀tì fún àdúrà ní Ìdóbáfẹ́.
Cross to the other side and ask that you are coming to the mountain that no possibility for prayer at Idobafe.
Wọ́n á gbé yín débí.
Shall bring you here.
Yóò sì dára fún yín.
Shall be well with you.
Jésù Olúwa wa.